Dédé àsìkò yìí mà.
Àwa nìyẹn.
Ẹ̀yin mummy wa, inú mi dùn láti rí yín nígbà yìí. Pàápàá jùlọ, mo kàn rí táwọn èèyàn jó tó ń lọ tó ń bọ̀. Ẹ jọ̀ọ́ máa ṣẹlẹ̀ sọ fún nǹkan tí wọ́n ṣe nígbà ilé.
Àjọ̀dún ìkórè ni.
Ok mà, kí lorúkọ ìjọ yìí mà?
CCC ni mo mọ̀ sí, mi ò mọ orúkọ wọn jù bẹ́ẹ̀.
Mà, ṣé wọ́n fi ìwé pè wá ní àbókò wùn yín láti inú ọkàn láti wá?
Ah, ẹni tó ní ìjọ yìí gangan, ó jẹ́ bàbá fún wa nínú Olúwa.
Ṣé ẹni tó ní ìjọ?
Ẹni tó ní ìjọ, ó jẹ́ bàbá fún wa nínú Olúwa.
Thank you so much, ma. Mummy, ṣe lè sọ orúkọ yín fún àwọn aráàlú mà?
Orúkọ mi ni Reverend Apostolic Mother Olùsànyà Olúwatósìn.
Láti bò sà?
Everlasting Covenant Church, Major Thompson ní Ṣàgámù.
Thank you so much, ma. Mummy, mo like ohùn yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí. In fact, ṣe ló dàbí pé kí n máa gbọ́ voice yín ní gbogbo ìgbà.
Ẹ ṣeun gan.
Náà mà, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kankan lọ́wọ́ yín. Pàápàá jùlọ, mo dẹ̀ fẹ́ sọ àwọn kankan pé kí ni ìmọ̀ràn tẹ́ ní fún àwọn tí wọ́n dá ìjọ bíi Celestial lẹ̀ àbí ìjọ káàkiri, ìjọ oríṣiríṣi káàkiri, kí nìkan tẹ́ lè ní fún wọn gẹ́gẹ́ bí àmọ̀ràn fún àwọn èèyàn?
Olúwa wà pẹ̀lú wa. Àkọ́kọ́, mo kí olùṣọ́àgùtàn ọjọ́ yìí pé wọ́n kú àjọ̀dún, wọ́n kú ọdún, wọ́n kú ìyèdùn. Ṣé nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, ìforísì lójú nínú iṣẹ́ ìránṣẹ́. Sọ̀rọ̀ mi yé Ọlọ́run, irú tó ń ṣe é ṣe Olúwa ló tì í lẹ́yìn. Sọ̀rọ̀ mi yé, kò ń ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò kì í ṣe nípa ìfẹ́ Ọlọ́run alààyè. Sọ̀rọ̀ mi yé, ká túbọ̀ gbẹ́kẹ̀lé Olúwa. Òun lọ́lọ́run àjọ̀dún, òun lọ́lọ́run ìkórè. Ìkórè eléyìí táyé là ń ṣe yìí, ìkórè kan sì tún wà, òun ni ẹ̀hún la lọ kó ìní ọ̀run. A máa parí gbogbo nǹkan, àwa lọ kó ìní ọ̀run. So kó kálukú kó máa retí ìkórè ti sọ̀run, torí táyé yìí máa tán.
Thank you so much. Inú mi dùn pa gan-an láti jẹ́ kí ẹ, in fact, ọ̀rọ̀ yẹn, thank you so much. Ẹ tún fún wa lórúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Reverend Apostolic Mother Olúwatósìn Olùsànyà láti Everlasting Covenant Church, Major Thompson ní Ṣàgámù.
Thank you so much, ma. Orúkọ yín last, orúkọ yín mà.
Orúkọ mi ni Reverend Apostle Mother Kẹ́hìndé Ọládẹ́yìndé.
Thank you so much, ma. Ẹ ṣeun, ẹ̀yin mummy mi. Ẹ kú dédé àsìkò yìí sà. Sà, ṣe lè dárúkọ yín fún àwọn aráalé sà?
Orúkọ mi ni Most Superior Evangelist Akim Ọlátúbọ̀sún, Deputy House Diocese Sagamu Central.
Thank you, sir. Sir, a rí pé àwọn èèyàn pọ̀ nínú ìjọ wa yìí lénìí. A dẹ̀ rí wípé ẹ̀yin náà jẹ́ èèyàn kan nù wa tí wọ́n darapọ̀ mọ́ wa. Àwa fẹ́ béèrè lọ́wọ́ yín sà, ṣé wọ́n invite yín wá sí ìjọ ẹ̀ní àbókàn wùn yín láti inú ọkàn láti sọ pé ẹ dẹ̀?
Ìjọ mi ni, ìjọ tó wà lọ́ndà mi ni. So mo ńlá mo gbọ́dọ̀ láti wá, wọ́n ń wí báyìí, wọ́n ìbá tí mo gbọ́dọ̀ wá.
Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ lè dárúkọ ìjọ yìí fún wa sà?
CCC Ìfẹ́lódùn Parish.
Thank you so much, sir. Ẹ jọ̀ọ́ sà, ẹni tó ń ṣe nǹkan lẹ́nu, báwo ni wọ́n ṣe jẹ́ sí sà?
Ìjọ ìmúsọ sọ̀rọ̀ pé under mi ni wọ́n wà, abẹ́ wa ni wọ́n wà. Now, ẹni tó wà bẹ́ẹ̀ tó ṣe nǹkan, olùṣọ́ àgùntàn ni. So gbẹ́ni tó bá jẹ́ olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ tó wà ń bẹ̀, so tiwa náà ni.
Lẹ́ẹ̀kan sí sà, ẹ dárúkọ yín fún ara lé sà.
Orúkọ mi, Most Superior Evangelist Akínwùmí Ọlátúbọ̀sún, Deputy Archdiocese Sagamu Center. Thank you.
Thank you so much, sir. Ẹ ṣé gan sà. Ẹ ra mà. Ẹ kú dédé àsìkò yìí. Ojú yín gan tiẹ̀ ń dán. Ẹ jọ̀ọ́ máa, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Làwọn Àtẹ̀mítáyọ̀.
Ẹ jọ, a kàn rí pé àwọn èèyàn kàn ń jó lọ́tún jó lọ́sì. Àwọn arí pé ẹ̀yin náà ẹ̀kọ́ yẹn mọ̀ ń study, ẹ̀yin náà ń jó. Ẹ jọ, kí nìkan tí wọ́n rí ìṣẹ̀lẹ̀ nítorí kò yé mi?
Àwọn ń ṣe ìkórè ni, ìkórè àgbà.
Ìkórè àgbà. Kí lorúkọ ìjọ ìkórè tí wọ́n ṣe lọ́yìn?
CCC Ìfẹ́lódùn.
Thank you so much, ma. Ẹ jọ máa, ṣé nínú ìjọ CCC Ìfẹ́lódùn yìí, ṣé wọ́n fi ìwé pè yín wá ní àbókùn yín láti inú ọkàn láti darapọ̀ mọ́ wa?
Nǹkan tí mo ṣe wá ni pé olùṣọ́ ìjọ yìí, ọmọ bá náà ṣe ìkan ní ṣọ́ọ̀ṣì wa, so àwa fi ìfẹ́ bá wọn wá.
Kí lorúkọ church tí yẹn?
CCC Olúwatósìn Parish Ṣàgámù.
Thank you so much. So ẹ wá rò pé ẹni tó bá bá ní ṣe la máa bá ṣe. Thank you so much. So kí nìkan tí ẹ lè sọ fún àwọn aráalé tí wọ́n wò wá so that wọ́n rò pé yes, ẹ̀yin náà fún wa ní ìmọ̀ràn méjì mẹ́ta láti jẹ́ kí wọ́n tẹ̀síwájú nínú ìjọ Ọlọ́run àlàyé?
Ìmọ̀ràn fún àwọn tí wọ́n wá fún ìkórè pé, like, ok, ìmọ̀ràn tèmi lè gbà pé ibi tó bá ti ń ṣe nǹkan ayẹyẹ, ká máa bá wa máa yọ̀. Ìdí ni pé ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ṣùgbọ́n Ọlọ́run kà wá yẹ láti lọ́jọ́ tòní, so ó yẹ ká máa dúpẹ́, ká máa yọ̀ níwájú Ọlọ́run, so ká dẹ̀ fi ìfẹ́ bá wa lò.
Tá a bá ti wò yín dáadáa, ó dá wa lójú pé sẹ̀lẹ́lẹ̀ yìí náà máa lọ mà.
Ẹ ìsọ̀rọ̀ àlọ́ mẹ́tí bẹ́ẹ̀ pé.
Ó bọ́ sí. Yes ma.
Ah.
Ìṣẹ̀lẹ̀ ó ní orin tó máa ń kọ fún èèyàn bẹ́ẹ̀ tá fẹ́ wọ ìjọ mímọ́.
Ẹ a fẹ́ gbọ́ orin yẹn láti inú
Mo sọ fún yín pé mi mọ orin kan mọ nǹkan tí mo ṣe lè wọ́n sórí yẹn ni Jésù ń pè ẹlẹ́ṣẹ̀ máa Jésù ń pè ẹlẹ́ṣẹ̀ tètè máa bọ̀ wá.
Ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn.
Gbogbo ẹlẹ́ṣẹ̀.
Gbogbo alẹ́ báyìí lẹ́yìn ṣe mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni.
Ah, hey. Everybody na sinner.
Thank you so much, thank you so much, my sister. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ok, orúkọ tèmi ni Lawal Tèmítáyọ̀, ọmọ ìjọ CCC Olúwatósìn Parish, Òṣèbèbí.
Thank you so much. A máa tún máa rí yín bá mà.
Alright, thank you.
Ẹ kú dédé àsìkò yìí mà.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ máa ṣe lè dárúkọ yín fún àwọn aráalé mà?
Mọ́mí ọ̀nà mẹ́.
Ẹ jọ̀ọ́ máa, a kàn rí àwọn èèyàn tí wọ́n pọ̀ pẹ̀lú àwọn darapọ̀ mọ́ adẹ̀rí pẹ̀yìn náà darapọ̀ mọ́ wa. Àwọn fẹ́ béèrè lọ́wọ́ yín pé nǹkan tí wọ́n ṣe lénìí, ṣé wọ́n fi ìwé pè yín ni àbókànwìn láti inú ọkàn láti wá, àti pé ẹni tó ṣe nǹkan lénìí, báwo ló ṣe jẹ́ sí mà?
Wọ́n fìwé pè mí ní alàgbà tó ń ṣe nǹkan yìí lé ní ọmọ mi ni.
Ẹ jọ̀ọ́ máa, inú wa dùn lẹ́ẹ̀kan sí láti rí yín náà. A fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹni tó ṣe nǹkan lénìí, báwo ló ṣe jẹ́ sí yín pàtó láti sọ fún àwọn aráalé mà?
Ọmọ mi ni, ọmọ tó súnmọ́ mi ni, ọmọ tó dẹ̀ dáa ni. So gbà tó ti dára sí mi, tó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ ṣe nǹkan lénìí, so ó di dandan kí n wá.
Yes ma. Ṣé lára àwọn mẹ́mbà ìjọ yín ni àbẹ́kùn ṣe wá sí?
Mi kì í ṣe ọmọ ìjọ Cele o, gospel lèmi o.
So ó kàn wí láti inú ọkàn, ẹ kàn fìfẹ́ bá wa wá.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀kan sí máa, ẹ dárúkọ yín fún aráalé mà.
Mọ́mí ọ̀nà mẹ́.
Thank you so much. Inú wa dùn mà. Ẹ ṣé gan ma. Ẹ jọ̀ọ́ máa, ṣe lè dárúkọ yín fún aráalé mà?
Orúkọ mi ni Sister Ọpẹ́.
Thank you so much, ma. Yes ma. Ṣé a rí àwọn èèyàn tí wọ́n pọ̀ àti pé wọ́n ń ṣe nǹkan? Ẹ jọ̀ọ́, ṣe lè sọ fún wa kí nìkan tí wọ́n ń ṣe lénìí mà?
Wọ́n ṣèkórè.
Ẹ jọ̀ọ́, ṣé ìkórè tí wọ́n ṣe, ṣé lára mẹ́mbà ìjọ yìí ní àbí wọ́n fìwé pè yín, àbókànwé láti inú ọkàn láti wá bí?
Ẹ wọ́n fìwé pé church wa bọ̀, olùṣọ́ fúnra ẹ̀ ló sọ fún àwa àfiwá.
Ok, báwo ni olùṣọ́ yẹn ṣe jẹ́ sí sàmà?
Ọ̀rẹ́ mi ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nípa bí ìjọ yìí ṣe rí? Ẹ lè sọ díẹ̀ fún wa?
Mo rí lè mọ̀ nípa ìjọba, mo mọ̀ pé ọdún náà kò ṣe ìjọ tó tóbi náà bọ̀, Ọlọ́run dábìrà nínú ìjọ. Ọlọ́run tó dẹ̀ ṣiṣẹ́ kò ní padà lẹ́yìn olùṣọ́ àti ìjọ náà. Ìjọ náà dẹ̀ máa dàgbà sókè.
Ẹ jọ̀ọ́ máa, ṣé bó ṣe jẹ́ ọ̀rẹ́ yín, ẹ jìnnà síra yín gan-an ni, àbí ẹ lè sọ nípa bí ìjọ yìí ṣe jẹ́, bóyá bí orúkọ ọbẹ̀ àti pé ẹni tó ṣe àkóso ẹ̀ ṣẹgbọ́n mọ̀?
Orúkọ ìjọ ẹ̀ Ìfẹ́lódùn Parish. Then orúkọ olùṣọ́ yẹn ni bóyá elder brother, bóyá senior ọmọ, bọ̀ ẹ̀mí náà mọ̀ pé olùṣọ́ Ọlákìtàn, Joshua Ọlákìtàn lórúkọ olùṣọ́.
Inú wa dùn pé a pè yín tẹ̀dẹ̀ jẹ́ wa, inú wa dùn gan. Kí ni nǹkan tí ẹ lè sọ fún àwọn tó ń wò wá láàrin? Kí ni nǹkan tẹ́ lè sọ so that tó bá di ọjọ́ mi, wọ́n á wò pé yes, mọ́mí wa wọ́n bá wọn sọ̀rọ̀ tó báyìí, àti pé ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tí ó dá ìjọ lẹ̀ bí àwọn ìjọba yìí mà?
Ìmọ̀ràn, èmi kọ́ believe pé nǹkan tí olúkálùkù bá mọ̀ ṣe ni kó máa tẹpá mọ́, and tí Ọlọ́run bá pèèyàn, kí èèyàn tètè gbọ́ ìpè, kó dẹ̀ kó má pẹ́pẹ́ bóyá àwọn kan mo fẹ́ lé owó, mo fẹ́ lé owó. Nǹkan tó Ọlọ́run bá fún ní agbára ẹ̀, òun ni kó ṣe, kó dẹ̀ má kọjá yẹ, kéèyàn má lo agbára yé ẹ̀mí mọ́ tó dábìrà nù sẹ̀lẹ̀ gan fúnra ẹ̀ ó tó ká má sọ pé ká tún lọ máa fi ọwọ́ agbára kan fa agbára èṣù.
Ẹ thank you ma. Ẹ jọ̀ọ́ ma, bá ṣe ń wò yín, ọmọ Celestial ẹ máa jẹ́ o. Ṣé ẹ lè kọrin Cele kan fún wa?
Ọmọdé Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní àwọn fayọ̀ àbúsáyọ̀ àké hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí?
Thank you so much, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan ma. Thank you so much. Kú dédé àsìkò yìí mà.
Àwa ni ẹ sá o.
Ẹ jọ̀ọ́ máa, ṣe lè dárúkọ yín fún àwọn aráalé mà?
Orúkọ mi ni Omidan Tèmítọ́pẹ́.
Ẹ jọ̀ọ́ máa, a kàn rí àwọn èèyàn tí wọ́n pọ̀ káàkiri àdẹ̀mọ́kọ́ tí wọ́n ṣe. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa nǹkan tí wọ́n ṣe lénìí mà?
Ẹ̀kọ́ ayẹyẹ nǹkan tá à ń ṣe lónìí ni àjọ̀dún ìkórè. Àwa là ń ṣèkórè lónìí.
Ok mà, báwo lẹ ṣe jẹ́ sí ìjọ àyè mà?
Ìjọ mi ni, ìjọ Ọlọ́run ni, ìjọ alààyè ni.
Kí lorúkọ ìjọ tá a wà náà?
Ìfẹ́lódùn Parish.
So ẹ pé how many year ní èní tí ẹ fi ń ṣe àjọyọ̀ mọ́?
A pé 25 lónìí.
Alihamdulilayi. Ẹ jọ, àwọn àdúrà wo lẹ kí lẹ lè sọ fún àwọn ará, àwọn tí wọ́n bá yín wá, àwọn tí wọ́n bá yín dáná wá, àwọn tí àwọn ọ̀rẹ́ olólùfẹ́ yín, àwọn tó wá láti ọ̀nà jíjìn? Kí nìkan tẹ lè sọ fún wọn sódà tán bá rí nǹkan tá à ń ṣe yìí náà máa dùn pé àwọn lè bá yín wá ní next time?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n wá àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wá. Dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Wọ́n filé àti ọ̀nà wọn sílẹ̀, wọ́n wá ọ̀nà wa ń bíbà. Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ tó a lè dá dúpẹ́ lọ́wọ́, Ọlọ́run nìkan ló lè bá wa dúpẹ́ lọ́wọ́. I really appreciate wọn gan, wọ́n ṣe gan. We really appreciate them.
Orúkọ yín sí lẹ́ẹ̀kan sí.
Omidan Tèmítọ́pẹ́.
Thank you so much. A máa máa rí yín bá mà.
Yes sir.
Ẹ kú dédé àsìkò yìí sà. Ẹ jọ sà, ṣé ẹ lè dárúkọ yín fún ara lè sà?
Orúkọ mi ni Senior Leader Ṣẹ́gun Ọláìtàn.
Thank you so much, sir. Sir, a rí àwọn èèyàn tí wọ́n pọ̀ níbà ilé ní, a dẹ̀ rí pé èèyàn pàtàkì ní láàrin àwọn tí wọ́n wá sí báyìí. Ẹ jọ̀ọ́, àwọn fẹ́ béèrè lọ́wọ́ yín wípé ṣé wọ́n fi ìwé pè ní àbí wọ́n kàn wù yín láti inú ọkàn láti wá síbí, àbí member church ni, àbí olùdásílẹ̀ ìjọ yìí ni mà? A fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ nínú ìjọ yìí.
Mi ṣe member ìjọ yìí, wọ́n fìwé pè mí ní. Ọkọ ẹ̀gbọ́n mi ló pè mí wá síbí báyìí.
Mà ẹ lẹ́ẹ̀kan sí ẹ, a tún fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ìjọ Celestial lẹ́yìn náà máa ń ṣe mà?
Ẹ̀jọ́ Celestial ni mí.
Yes ma. So nǹkan tá à ń ṣe lénìí, ṣé ẹni tí ẹ wá bá ṣe nǹkan lénìí, báwo ló ṣe jẹ́ sí sà?
Ẹni tí mo bá ṣe nǹkan lẹ́nu, ó jẹ́ ọkọ ẹ̀gbọ́n mi, Bọ̀dá Ahmed Dadiana.
Ó jẹ́ bí kílẹ̀ pé?
Ọkọ ẹ̀gbọ́n mi ni wọ́n.
Ok sir. Ṣé ẹ lè dárúkọ ẹni tí ó ṣe nǹkan lénìí ẹ fún wa?
Bọ̀dá Ahmed.
Ok sir, àwọn náà invite ń wá. Sir, ṣé ẹ lè dárúkọ kí ló ti pè ìjọ ìfún wa lénìí?
Ah, ṣé mo ìfẹsowápọ̀ àbí Ìfẹ́lódùn Parish CCC?
Daddy, ṣé ẹ mọ̀ pé ẹ fún ìjù ká béèrè béèrè lọ́wọ́ yín ká má lè àtẹ̀tì wa. Adẹni fẹ́ ṣe wọ ayé tirẹ̀ wájú ká béèrè question lọ́wọ́ yín ká má lè àtẹ̀tì because ẹ jọ àwọn tí wọ́n fún yàn ní ìwé, àwọn tó ń fún yàn ní promotion ńláńlá. So àwọn ìbéèrè wa last ta fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé kí nìkan tí ẹ ní fún àwọn gbogbo àwọn tí wọ́n dá ìjọ Celestial sílẹ̀, bóyá ìmọ̀ràn méjì mẹ́ta àbí ọ̀rọ̀ méjì mẹ́ta láti sọ fún wọn, torí gbogbo wa a ò lè rìn bákan náà. So kí nìkan tí ẹ lè rí fún wa so that àwọn èèyàn á lè máa rí ọ̀rọ̀ yín, tó bá ti ń gbọ́, wọ́n máa lè rí ẹ̀kọ́ kọ́ ọ́nú ẹ̀ sà?
Nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn èèyàn pé ìjọ Sẹ̀lẹ̀ dá púpọ̀, ìjọ gidi ni, ìjọ téèyàn ti ń rí gbàlà, téèyàn ti ń rí wòsàn ni. Ẹ tó bá dẹ̀ wọ̀jọ yẹn kò ní kábàámọ̀ pé òun ṣe Sẹ̀lẹ̀. Ìdúró ẹ jẹ́ nìyẹn.
Thank you so much, our daddy. Kí lórúkọ ẹ fún wa lórúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Orúkọ mi ni Senior Leader Ṣẹ́gun Ọláìtàn.
Thank you so much, sir. A máa máa rí yín bá sà. Ẹ ṣe kú dédé àsìkò yìí sà. Kí lórúkọ yín sà?
Hallelujah. Olùṣọ́ Ògolú Akitan Parish, aka Mascoli.
Thank you so much, ma. Inú wa dùn láti rí yín pé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́ ma, a fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé wọ́n fìwé pè yín ni àbókàn wùn yín láti inú ọkàn láti wá síbí, àbí ìkan lára ìjọ yìí ni?
Àwọn tó ń ṣe ìkórè ní èèyàn mi ni wọ́n, tó dandan ní ká wá, bó ṣe jẹ́ nìyẹn.
Thank you so much, sir. Ba ẹ̀yin nǹkan tí wọ́n ṣe lénìí, báwo làwọn ènìyàn ṣe jẹ́ sí pàtó tí ó wọnú okun ara yín?
Number one, ìyàwó ìyá Joshua, àbúrò mi náà jẹ́. Joshua fúnra ẹ̀, ó tún wá jẹ́ Joshua jẹ́ ọmọ àbúrò ìyàwó mi again. Side bàbá wọn, èmi wà ní side ìyá. Ẹ rí i pé gbogbo ẹ̀ la clip pọ̀ mọ́ra wọn. Ọpẹ́ ní f'Olúwa.
Thank you so much, sir. A kàn fẹ́ jẹ́ kí ẹ fi àdúrà bíi méjì mẹ́ta ran ìjọ ìyọ̀ wa lọ́wọ́ pé tó bá máa di ìwòye ọdún tó ń bọ̀.
Àmín. Àmọ́ wá gbàdúrà lórúkọ Jehovah Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run ayéra, Ọlọ́run ìyá, nígbà tó bá máa di ìwòyí tó bọ̀ nínú ṣọ́ọ̀ṣì wọn tó ń kọ́ yẹn, òun la máa ti ṣàjọ̀dún lórúkọ Jésù. Gbogbo àtàwọn bíbá yìí lónìí, àwọn àníwá ẹnì kankan tì. Ìjọ yìí á máa gbèrú, á máa kún sí i, ògo Ọlọ́run á máa farahàn lórúkọ Jésù ni mo fi gbàdúrà.
Thank you so much, sir. Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
Orúkọ mi ni Olùṣọ́ Mascoli, ìjọ wa Ògolúwa Akitan Parish.
Thank you so much, thank you so much, sir. Ẹ ṣé gan, sir.
Ọjà rẹ ká sàn.
Ẹ jọ̀ọ́ máa ṣẹlẹ̀ dárúkọ yín fún ara lè mà.
Orúkọ mi ni Mrs Adéyẹmí.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí wọ́n ṣe lénìí mà?
Wọ́n ṣe àjọ̀dún ni.
Àjọ̀dún kí lórúkọ ìjọ tá a wà yìí?
Celestial ni.
Torí a gbọ́ pé wọ́n ní Ìfẹ́lódùn Celestial.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ máa, ẹni tó ń ṣe nǹkan lẹ́nu, báwo náà ṣe jẹ́ sí àti pé báwo lẹ ti jẹ́ ìrànlọ́ sí ara yín?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìjọ yẹn tó níjọ ìgangan, bàbá mi ni, but bàbá mi ti kú. Ọmọ ẹ̀ ló wà ń bẹ̀ ń sìn. Ọmọ yẹn wá jẹ́ ọmọ kan tó yẹ pé ó ná yàyà, ó ní respect, onírẹ̀lẹ̀ ọmọ ni, kò ń ṣe gìràgìrà, kì í ṣe ọmọ tó yẹ pé kò lẹ́kọ̀ọ́. Ó jẹ́ ọmọ tí wọ́n kọ́ tó dẹ̀ tún kọ́ra ẹ̀.
Esma, ẹ jọ̀ọ́ máa, kí ni nǹkan tẹ́ lè sọ fún àwọn tó wá bá ń ṣe àjọyọ̀? Àdúrà lẹ máa ṣe fún wọn ni àbí báwo ni?
A máa ṣàdúrà fún wọn. Gbogbo àwọn tó wá bá wa wá, àtẹni tó wá látẹ̀yìn òde, àtẹni tó wá ń gbà kán délé láyọ̀ àtàlàáfíà. Wọn á bá lé wọn láyọ̀ àtàlàáfíà, wọn ò ní rí bàjẹ́. Àwa tá a ṣe tọdún yìí náà la máa ṣe tọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ gan lọ́wọ́ wọn fún torí pé wọ́n fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ tí wọ́n wá bá wa ṣàjọ̀dún yìí. Wọ́n ṣe gan. God bless you.
Yes ma, ṣe lè dárúkọ yín fún wa lẹ́ẹ̀kan sí ma?
Orúkọ mi ni Mrs Adéyẹmí.
Thank you, ma.
Yes sir.
Oya ṣàbàdàbà pé ṣàbàdàbàdà ṣùgbọ́n ṣàdìbà bàdìbàdì ṣàbàdà pé ṣàbàdó ṣàbàṣàbàdò ṣàbàpé.